Mi ò gbọ́.
You understand? Èmi ni mo ti èmi ní ààyò ọkọ ń sìn. Mo ti fọkọ. Gbogbo ẹgbẹ̀rún yín, gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody, àti Àìsà fọ́rẹ̀ gan. Bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ̀dọ̀ mi. Kò lè stop ẹ̀ pé kó má love mi. Kò lè stop ẹ̀ pé kó má sùn tì mí. Kò lè stop ẹ̀ pé kó má fẹ́ mi. She's just there ranting and wailing like a mad woman.
Ẹ jọ, ẹ jẹ́ ká tún gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tún ṣe kí ni? Ẹ jẹ́ ká tún gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ fídíò yẹn, ó ní ta fẹ́ fàyọ ń bẹ̀.
I'm not paying a bitter. Kí ló fẹ́ mú mi pain and bitter? Èmi àti èjìká ṣẹ̀bára wa sùn lóru ẹnìkan ni ó dún mi mọ́jú ni.
Ah.
You understand? Èmi ni mo ti èmi ní ààyò ọkọ ń sìn. Mo ti fọkọ. Gbogbo ẹgbẹ̀rún yín, gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody, àti Àìsà fọ́rẹ̀ gan. Bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ̀dọ̀ mi. Kò lè stop ẹ̀ pé kó má love mi. Kò lè stop ẹ̀ wípé kó má sùn tì mí. Kò lè stop ẹ̀ wípé kó má fẹ́ mi. She's just there ranting and wailing like a mad woman. Aisha is the one in pain. Tí ẹ̀rù ń bà bóyá inferiority complex torí pé wọ́n ugly tí ò lè bá mi ṣe competition. Ọ̀dọ̀ mi lọkọ mi ti jí láàárọ̀ yìí. Why will I be pain? Aisha ló nà látara ń tà. Aisha ló calculate pé tóun bá lé ìyáálé lọ, òun máa wá padà di ìyàwó tá a gba gbogbo lé. Ọkọ ẹ̀ ní rárá o, obìnrin kan ò lè bá òun gbé, ó dẹ̀ fẹ́ mi lé. And unfortunately for her, mi ń ṣe ọmọ àwọn ọmọ tó rò pé wọ́n máa gbé báàgì tẹ̀lé òun lẹ́yìn ìtàn, máa ṣe 20K sí ló pé èmi pẹ̀lú ẹ̀ ò sí ní level. You understand? Unfortunately for her. Unfortunately for her. Ibi tí bá ti lanu sọ̀rọ̀, Àìṣà ò lè ní confidence àti ẹ̀ ti dìde sọ̀rọ̀ ọ̀bẹ. Ṣé beauty ni? Ṣé confidence ni? That's all.
So you are beautiful. Who told you?
She's the one in pain. Òun ni ò tí get over bitterness and pain.
Oh God.
For over ó ti pé ìyí ẹ̀ báyìí tá a ti ṣe anniversary. Èmi ti ń glow.
Ó lóun Ibo ló glow sí?
Why should I be in pain? Ẹni tí WhatsApp èèyàn tó máa wá sọ ìsọkúsọ, ara ò ta ní ara ò ta ìṣá ló rán ẹ wá tó wá bú mi nínú WhatsApp mi.
Ó ń glow nínú ìbànújẹ́. You see? You see?
Mo kò mọ̀ọ́mọ̀ kó fún yín padà ní torí mo mọ̀ wípé wọ́n bí ẹ̀dá báyìí kò play eléyìí síta.
Òun là ń play yìí, kò ṣe pẹ̀lú àti ń play ẹ̀ báyìí. We see what you want to do.
Àwọn bóyá ìṣàrí àmọ́ ẹni tó jẹ́ inú family.
I want to play this voicemail. I know I have made some video about it, but I also want to go viral with it. Ọlọ́kọ márùn-ún, ọlọ́kọ márùn-ún, she's on a mission. She's there doing what she's doing for a reason. That is why you see that her fan base, Yoruba Muslim men ló kún fan base ọlọ́kọ márùn-ún. Ọlọ́kọ márùn-ún ni you people, ọlọ́kọ márùn-ún own advocate fún polygamy marriage. She's just one year in her own polygamous home. Nínú polygamy tó wà, nínú polygamous home tó wà as the third wife. You guys see the viral video. Her voicemail where she was body shaming ìyálé ẹ̀, one of her senior wife. Did you guys see where she was body shaming? Ó ń pe ìyálé ẹ̀ ní fat. Ó ń pè ní pig. Ó ń pè ìyálé ẹ̀ ní elétè mọ́mọ́rí mọ́mọ́. Ó ní òun á na ìyálé òun.
Àfìgbà tí Mewaloka tó ṣàpadà ṣẹ̀ sí yẹn twenty twenty four.
So tell me, kí ni ẹ fẹ́ emulate ní ara ọlọ́kọ márùn-ún? Kí ló ń kọ yín gan-an? Ẹ̀yin tí ẹ̀ ní kọ́kọ́rọ́ lórí, ẹ̀yin tí ẹ̀ mọ whom you are. You say she is your mentor. Ọ̀rẹ́ Mewolaka ọlọ́kọ márùn-ún, she is doing great. She is cleaning the society. Kí ló ń clean? She is an IT woman. She has no knowledge of what she's doing. She's not qualified to dish out any counseling as far as marriage is concerned. She's been married lẹ́ẹ̀márùn-ún, ọlọ́kọ márùn-ún ni. Kí ni o fẹ́ fún mi wọ̀? Tó bá fẹ́ fún mi láṣọ, máa wo nǹkan tó wọ̀. Àkọ ẹ̀ yẹn, ọkùnrin tó fẹ́ yẹn, tó gbà yẹn, tó ní ibẹ̀ ló máa kú sí yẹn, ó jẹ́ àwọn tó ń kọ. Tó ṣe fídíò kan live lánàá, ó ń wọ̀nù one of her fans tó ti jẹ́ fans ẹ̀ for many years.
Tó lóun wà against gbogbo nǹkan tó ń sọ, pé òun realize pé she is an anti-woman, she go after woman, she bully woman. Lady yẹn ṣe àwọn fídíò, ó analyse fídíò yẹn lánàá. Ó wọ́n lady yẹn pé kó má dárúkọ Àdìsá. Mo dárúkọ Àdìsá lórí online. Ọlọ́kọ márùn, I dare you. I say Àdìsá Èjìká, your husband, ọkọ ọlọ́kọ tó gbà tó sọra èdè àdògán sínú ilé yẹn, olóhùn ló ń kọ́ ẹ. Gbogbo bó ṣe máa ń pariwo diaspora woman, diaspora woman, ọkọ ẹ̀ Àdìsá tó gbé ní UK for many years, èjìká tó gbà lọ́wọ́ yìí, òun ló ń sọ gbogbo àwọn rádaràda, àwọn nonsense tí ò true. Òun ló sọ fún ọlọ́kọ márùn kó máa jáde, kó máa go after diaspora woman. Kíkọ́ wá sí under comment section mi ní ìjẹta, ó ní she only change to Muslim when she married this her husband. It's a lie. Irọ́ ni. Ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ Àdìsá Èjìká, ọkọ ẹ̀ yìí, ọ̀dọ̀ ẹ̀ ó ti change sí Muslim. Bọ̀bọ́ yẹn ló change ẹ̀ sí Muslim because ó fẹ́ fẹ́ bọ̀bọ́ yẹn, òun ló fi di Muslim. Bọ̀bọ́ yẹn ló help ẹ̀ láti begin page tó open yìí. Bọ̀bọ́ yẹn ló open page yẹn fún un. Bọ̀bọ́ tí ò bímọ fún tó ń jáde tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó fìyà jẹun, ó fìyà jẹ àwọn ọmọ òun, alábòsí, alárekérekè, òun ni ọlọ́kọ márùn. Bọ̀bọ́ yẹn ló change ẹ̀ tó convert ẹ̀ sí Muslim tó fi fẹ́ bọ̀bọ́ yẹn.
Ìyẹn mẹ́wàá ló kà.
Kì í ṣe ọ̀dọ̀ èjìká tó wà yìí ló ti change sí Muslim. Bí ọlọ́kọ márùn ṣe bẹ̀rẹ̀ page ẹ̀ ni pé ó máa ń gbégèlè ẹ̀ síbí ni, ó máa ń kọrin fún àwọn tó bá fẹ́ ṣe birthday ní Ìjẹ̀ṣà, ó máa ń sọ Ìjẹ̀ṣà. And I followed her then because I love people that speak those dialects. So, but after she used campaign election tó kọjá fún Bọ́lá Tinubu, òun ló fi build the page yẹn. She continuously, constantly coming out to go after Yorùbá, to curse Yorùbá, tó ń bú gbogbo àwọn àgbààgbà Yorùbá wọ̀nyẹn, àwọn ọba Adébánjọ, àwọn the last president Ọbásanjọ́, our former president. Kò sí nǹkan tí ò ní sọ sí wọn. Everyday ó grow page yẹn. Ó rí i pé tó bá sùn, tó bá jí, page yẹn á ti tún ní another 20,000 follower, 30,000 follower. That was how she grew her page. So ìgbà tó rí pé election ti parí, ó parí yẹn, bó ṣe wá gbé ọ̀rọ̀ kó máa go after women so gbé sórí nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ní last year tó lọ hajj, hajj ló wà nígbà tó put the post tó ní, "I'm gonna give him his mandate. I'm ready to give him his mandate." Kìíní kankan ibẹ̀ ló ti post ẹ̀. Ọkọ márùn-ún wọ́n position ẹ̀ síbẹ̀ ni. Oh, I'm telling you that it is not impossible. Àwọn Islamic, their group of people tó position ọlọ́kọ márùn-ún sórí page yẹn kó máa go after women, kó máa go after marriages, kó máa ní. According to even Islamic religion, as a woman, you have right to have your own investment, you have right to have your own saving, you have right to invest on your own without even telling your husband. Ọkọ ẹ̀ Àdìsá Èjìká yẹn, òun ló sọ gbogbo àwọn secret, àwọn transfer, àwọn affair tó ti transfer between him and his wife. Òun ló sọ fún ọlọ́kọ márùn. Òun ló fún ọlọ́kọ márùn ní confidence àti gut láti jáde síta láti máa yẹ̀yẹ́ ìyálé ẹ̀, láti máa yẹ̀yẹ́ àwọn obìnrin, láti máa yẹ̀yẹ́ gbogbo àwọn woman tó wà ní diaspora. Wàá tún máa bú àwọn obìnrin, àwọn single woman, àwọn women in the diaspora. Àwọn you people keep talking about tradition, culture, Nigeria culture is allowed two wife, two wife. You are all liars. Àwọn culture àti tradition rádaràda tí ó kù, kí ló ń tẹ́ fi stop ẹ̀? Kí ló ń tẹ́ kí ń bọ òrìṣà mọ́? Kí ló ń tí gbogbo wa ò ṣe ká máa bọ òrìṣà mọ́, all in the name of tradition and culture? Kí ló ń tí a kì í fi
Àfìgbà tí mẹ́wàá ló kà tó padà ṣẹ̀sìn ní 2024. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share.
Tradition and culture. Polygamy marriage, kẹ́kọ̀ọ́ obìnrin jọ, kẹ́ máa fìyà jẹ obìnrin, kẹ́ sọ obìnrin di slave. Òun lẹ́ẹ̀ máa máa preach, but you refuse to talk about all other culture.
I'm not pain and bitter. Kí ló fẹ́ mú mi pain and bitter? Èmi àti èjìká ṣẹ̀bára wa sùn lóru ẹnìkan ni ó dó mi mọ́jú ni. You understand? Èmi ni mo ti èmi ní ààyè ọkọ ń sìn. Mo ti fọ́kọ. Gbogbo ẹgbẹ̀rún yín, Gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody àti Aisha fúnra ẹ̀ gan, bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ́dọ̀ mi, kò lè stop ẹ̀ pé kó má love mi, kò lè stop ẹ̀ wípé kó má sùn tì mí, kò lè stop ẹ̀ wípé kó má fẹ́ mi. She's just there ranting and wailing like a mad woman.
Ah, ìyẹn ìyáálé ẹ̀ ní mad woman.
Aisha is the one in pain tí ẹ̀rù ń bà, bóyá inferiority complex, torí pé wọ́n ugly tí ò lè bá mi ṣe competition. Ọ̀dọ̀ mi lọkọ mi ti jí láàárọ̀ yìí. Why will I be pain? Aisha ló nà látara ń tà. Aisha ló calculate pé tóun bá lé ìyáálé lọ, òun máa wá padà di ìyàwó tá a gba gbogbo lé. Ọkọ ẹ̀ ní rárá o, obìnrin kan ò lè bá òun gbé, ó dẹ̀ fẹ́ mi lé. And unfortunately for her, mi ń ṣe ọmọ àwọn ọmọ tó rò pé ó máa máa gbé báàgì tẹ̀lé òun lẹ́yìn ìtàn, máa máa ṣe 20K sí ló pé èmi pẹ̀lú ẹ̀ ò sí ní level. You understand? Unfortunately for her, unfortunately for her, ibi tí bá ti lanu sọ̀rọ̀, Aisha ò lè ní confidence àti ẹ̀ ti dìde sọ̀rọ̀ ọ̀bẹ. Ṣé beauty ni? Ṣé confidence ni? That's all.
So you are beautiful. Who told you?
She's the one in pain. Ó ní o tí get over bitterness and pain.
Oh God.
For over ó ti pé ìyí ẹ̀ báyìí tá a ti ṣe anniversary. Èmi ti ń glow.
Ó lóun Ibo ló glow sí?
Why should I be in pain? Ẹni tí WhatsApp èèyàn tó máa máa wá sọ ìsọkúsọ, ara ò ta ní ara ò ta ìṣá ló rán ẹ wá tó wá bú mi nínú WhatsApp mi.
Ó ń glow nínú ìbànújẹ́. You see? You see?
Mo kò mọ̀ọ́mọ̀ kó fún yín padà ní torí mo mọ̀ wípé wọ́n bí ẹ̀dá báyìí kò play eléyìí síta.
Òun là ń play yìí, kò sì pẹ̀lú
Ẹ bá mi hashtag Mẹ́wàá Lókà, wọ́n ti play ẹ̀ wọ́n ti gbọ́.
I'm not paying a bitter.
Ẹ bá mi hashtag Mẹ́wàá Lókà. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú fake life orí social media yìí o. Hey, e shock me nígbà tí mo tún rẹ́lẹ̀. Ẹjọ́ bá mi hashtag Mẹ́wàá Lókà, pàápàá ẹ̀yin mummy in diaspora tí Mẹ́wàá Lókà máa ń fi yín ta yín, ẹ̀yin woman in diaspora, ẹ̀yin alálùbáríkà woman in diaspora tí Mẹ́wàá Lókà máa ń fi yín ta yín, tó máa insult, torí tó bá ti fẹ́ insult àwọn woman in diaspora, ó máa ń kó gbogbo yín papọ̀ ni, kò kí ń yọ̀ kọ̀kọ̀ sẹ́yìn. Kò mọ̀ pé tí ò bá sí ìṣẹ́, ìṣẹ́ kì í dédé ṣẹ́. Kò mọ̀ pé nǹkan tó dé ló ní kó wá wo òun. Kò mọ̀ pé ojú yín ti rókun, ti rí ọ̀sà, kẹ́yìn náà tó wá ṣe kíni kẹ́ tó wá sọ wípé no gree for anybody. Mẹ́wàá Lókà ò kí ń wò bẹ́ẹ̀ o. Mẹ́wàá Lókà máa ń rí rẹ̀ níbi wípé òun nìkan lòun pé, òun nìkan lòun yẹ, òun nìkan lòun yóò, òun ti rókun ló ti rọ́ṣà, òun ti ná lé ọkọ kínní, òun ti ná lé ọkọ kejì, òun ti ná kẹta, ìkẹrin, ìkarùnún, òun ti mọ ìrírí ayé, òun ti mọ gbogbo ìrìn àjò tó yẹ kéèyàn rìn nínú ìgbéyàwó. Ah, Mẹ́wàá Ló Kà, mo dẹ̀ bẹ́ẹ̀ yọ nìkan bí oṣù 3 sẹ́yìn o, tí wọ́n fẹ́ gbé ringtone ẹ síta, tọ́lọ́hun ò fún wọn ṣe. Àṣé òṣì máa padà ṣẹ̀sìn awérò. Ṣé pé àwọn tó ń pè ẹ́ ní mowó kó ká wọn ò parọ́? My sister alájà, mi ò bú ẹ o, mo kàn wá gbẹ́nu sí mic ni o, má bínú ìyá mi. So àwọn tó ń pè ẹ́ ní mowó kó ká, wọn ò parọ́ tó sọ èdè mò ń wó kó ká. Àfìgbà tó wá padà wá fúnra rẹ̀ báyìí, tó wá fúnra rẹ̀ sọ̀rọ̀ síta. Ṣe rí àwọn nǹkan kan wà, when you are going through it behind the closed door, let it be. It's better for you to keep mute than kó sọ̀rọ̀, especially àwa tá a bá ti lè jẹ́ single mother, àbí mo ti ná ilé ọkọ kan rí, mi ò fi ọkọ yẹn mọ́, àbí mo ti ná ilé ọkọ kan rí, ọkọ mi ti padà fẹ́yàn kan rí, àbó ń fẹ́ lówólówó. Àwọn nǹkan kan wà tó yẹ pé tí ẹ̀gbin yẹn bá ń tabà ẹ́, wàá wà silent ni. According to Mẹ́wàá Ló Kà ń sìn, ẹ̀yin yẹ́ ìbàbá ẹgbẹ́ kan tó sọ bẹ́ẹ̀, ó lóun mọ̀ọ́mọ̀ fún wọn padà. Fúnfún tó fún wọn padà sí ló wá fi ṣẹ̀sín awọ́rò, ló padà wá kó sọ́wọ́. Fúnfún tí Mẹ́wàá Ló Kà ní kóun fèsì ṣe rí ọ̀rọ̀ kò nílé. Tó bá lọ fẹ́ sọ ẹyọ kan, tí ọ̀rọ̀ bá gbé inú ẹ tó, wàá sọ 10, wàá sọ àsọjù. Ibi àsọjù yìí, ìwọ tó ń bọ́ síta tó wá ń cancel àwọn obìnrin, ah, fake life, ẹ bá mi ké sí madam fake life Mẹ́wàá Ló Kà, ọwọ́ tẹ̀, àṣírí ẹ̀ tú. Ẹ bá mi ké, ẹ jọ, ẹ bá mi share program yìí, ẹ bá mi ké sí Mẹ́wàá Ló Kà, madam fake life, àṣírí ẹ̀ ti tú pẹ̀lú gbogbo fake life tó lò, pẹ̀lú gbogbo fake life.
Fake life lọ́tún, fake life lósì, fake life yẹ́rà díẹ̀ tí Mẹ́wàá Ló Kà ń lò. Àṣírí ti padà tú o, ojú ti là o, ọwọ́ ti tẹ̀ o. Mẹ́wàá Ló Kà ní o, òun là ń sọ òmè owó kọ́ká, òun ló ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí o. Kò wá tán síbẹ̀ o. Mẹ́wàá Ló Kà, ìwọ tó máa bọ́ síta, tó wá ń counsel àwa báyìí, tó ń counsel àwọn obìnrin kan, tó ń sọ fún wa pé irúgbé ayé tó yẹ kéèyàn gbé nì, especially when you are in a relationship, tó bá ní ìyálé àbò oníyàwó, bó ṣe yẹ kó ṣayé rè. Ìwọ yìí ló tún wá bọ́ síta tó ń body shame ìyálé ẹ wípé ó dàbí ẹlẹ́dẹ̀, ọ̀rá ti bà gbogbo ara ẹ̀ jẹ́, kó fine. Mẹ́wàá Làkà kọ̀ọ̀kan sórí bí mo ṣe wà tí mi ò fine, wàhálà ò lè dúró tì mí. Ó wọ̀wọ́ ṣé torí kámẹ́rà? Ah, ó mà ṣe o, ah, ó mà ṣe o. Kámẹ́rà máa ń ṣe nǹkan o, kámẹ́rà máa ń protect àwọn èèyàn o. Ó rí pé mi ò yọra mi kúrò, but Mẹ́wàá Lókà tó bá sọ̀rọ̀ wípé yóò ugly, ugly mùtẹ̀tẹ̀ ní ẹ́, ó ugly. Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ ó daṣọ ẹwà bọ́ ẹ nì. Sórí ìjáàbù yẹn ṣí dànù kówó bó ṣe rí. Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ ó kò sọ ìjáàbù tó ń lò yẹn, ó kò sọ di ẹwà tuntun fún ẹ nì. Òun dẹ̀ ló ti wá wùwà ọmọ ọmọlẹ́lẹ̀ tí ó mọ̀ lò yìí tó ti fún ara ẹ̀ fẹ̀dí ara ẹ̀ síta. Ìwọ táwọn èèyàn wò as a role model, Mẹ́wàá Lókà, ẹ bá ṣí ẹ program, ẹ jẹ́ kí gbogbo àwọn fans ẹ gbọ́. Ìwọ tí gbogbo àwọn obìnrin wọ́n tọrọ lecture lọ́wọ́ ẹ, ìwọ ló wá ń body shame ìyálé ẹ, ìwọ ló ń body shame ìyálé Mẹ́wàá Lókà. Ṣé wọ́n lọ́lọ́run tó dá ìyálé ẹni? Ṣé bá ló bè ṣe kọ́ yín nìyẹn? Ṣé bó ṣe wà nù Kúránì nìyẹn pé kẹ́ máa body shame ìyálé yín, kẹ́ máa pè ìyálé yín lẹ́lẹ́dẹ̀ odò, kẹ́ máa pè ní jàwọ̀lọ̀jàwọ̀lọ̀ ọ̀rá ọ̀rá fún body, kó máa sọ wípé ìyàwó ìyálé ò fine, Aisha ò fine? Ha, ó mà ṣe o, ẹ̀yin èèyàn, ẹ̀sìn pọ̀. Role model Mẹ́wàá Ló Kà ń tolé, Mẹ́wàá Ló Kà ń tún gbéyàwó ṣe. Marriage tó bá ti fẹ́ break, ẹ̀yẹ ṣàmà kẹjọ yín bọ̀ wá sọ́dọ̀ Mẹ́wàá Ló Kà, ó máa bá yín put things to order. Ṣẹ́kọ̀ọ́ burúkú tó ń kọ́ wọn behind the closed door rẹ̀ pé ìyálé tó bá ti ṣe yàmọ̀yàmọ̀ kọ́ tẹ̀sí lójú? Ṣé ẹ̀kọ́ tó ń kọ́ wọn ní Mẹ́wàá Ló Kà, àbí kìí ṣe Mẹ́wàá Ló Kà ló ń sọ̀rọ̀ ilẹ̀ yé èèyàn? Mẹ́wàá Ló Kà ló wá dẹni tó ń yẹ̀yẹ́ ìyálé ẹ̀ jọ torí Ọlọ́run. My dear sister o, mẹ́wàá mẹ́ẹ̀ mowó kọ́ká Mẹ́wàá Ló Kà wọ́n ó tẹ̀ ti sọ olóòṣẹ̀ dúró ẹ̀ tán ni. Onípàṣípàṣẹ ló ń gboko òun wó kọ́ká orókó lọ́dọ̀ Àdìsá èjìká tí ò jẹ́ káṣọ jábọ́ tọ́lọ́ ń lò láti fi forí ẹwà fún ẹ. Jọ torí tọ́lọ́ mewó kọ́ká. Ṣé ọ̀rọ̀ yìí ó kàn ṣe mí káyéfì, òun ló jẹ́ gbé wá o. Ṣé ìwọ tí àwọn èèyàn ń pè ní lọ́tùn lọ́sì, ìwọ ló ń yẹ̀yẹ́ ìyálé ẹ, ló ń body shame ẹ, ló sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí ìyálé, ló sọ pé wọ́n ti gbọ́kọ tán? Mẹ́wàá Lókà, ṣó ti gbàgbé ni pé one year wedding anniversary ló máa ṣiṣẹ́ one year? Ó tún sọ títí títí, ó ní gbogbo àwọn ẹbí ọkọ gan, wọ́n kàn rant ni, wọn ò ní ìkọ̀kọ̀ tó lè ṣe fún ẹ. It shows that wípé fake life ló ń lò fún wa lórí kí ni wọ́n sọ pé alhamdulillahi, nígbà tí mo fẹ́ ọkọ àkọ́kọ́ ibi, ìgbà tí mo fẹ́ ọkọ kejì, wá sọ story, ó fẹ́ kẹta, ó sọ story ẹ̀, ó fẹ́ kẹrin, ó sọ story, ó ní lọ́jọ́ tó ní alhamdulillahi. Tí èmi náà bẹ̀rẹ̀ sí ní share post yẹn, Mẹ́wàá Lọ́kà, mi ò share rí. Ìjọ tó sọ story wedding ẹ̀, tó ṣe Thanksgiving one year, èmi Lady Kẹfẹ́ Olúwaṣọ, mo máa share ha. Tí mo bẹ̀rẹ̀ sí ní tí mo ti wù ẹ́ báyìí ni mo ti gbóṣùbà fún ẹ. Àṣẹ ni òfò ẹni àdánù ni ẹ. Ah, fake life social media, bó ṣe ń kọ́. Ibo la fẹ́ bá yàrá jábà pẹ̀lú ogun fake life tó wá kún rí social media yìí? Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ fake life sí báyìí? Tí mo wò báyìí, tí mo ní, ah, mo gbé fún woman ìjọ yẹn ni mo sọ pé, ah, látẹ̀ni lọ, mo yọ́nú mi tinútinú. Mẹ́wàá Làkà, lọ sí page mi, wà bá post yẹn bẹ́ẹ̀, mo share, mo comment, mo congrats yẹ. Kò ṣẹlẹ̀ rí látọdún tí mo ti mọ̀ ẹ́ lórí social media. Èmi Lady K, mi ò comment sórí post yẹn rí. Mo comment, mo ṣàdúrà fún ẹ nígbà tó bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀rọ̀ àṣírọ́ ló ń pa fún wa, tó ń dúpẹ́ pé wedding ẹ̀ lóhùn ló wá padà pọ́dún kan ẹ̀. Tẹ́mi bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, tá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lówó comment tó rí ní ìjọ yẹn lórí post yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ẹ pé wedding yẹn ó máa wà fún ẹ títí ayé ẹ̀ ní pẹ̀kún ni. Àṣé ìwọ ló wá joyè igi wọ́rọ́kọ́ tó lọ dálé bọ̀dá àdìsáró èjìká tí ò jẹ́ ká aṣọ jábọ́. Ẹ̀sìn lẹ́lẹ́yìí, ọwọ́ aṣọ kan wà tó bá fagídí wọ̀, ṣe ló dàbí wèrè asylum. Wàláì, bí wèrè ló ṣe rí. Tó bá ní aṣọ yìí kò gbọ́dọ̀ jábọ́, Èjìká ni mo gbọ́dọ̀ jẹ́ faṣọ ìgbọ́dọ̀ ṣe kí ló gbọ́dọ̀ dúró re. Wàláì, bó bá padà fagídí fi èjìká ẹ Àdìsá ọ̀gọ̀ Àdìsá, gbogbo yín ṣe wá ń fa Àdìsá Àdìsá báyìí. Ọba ńlá náà Àdìsá, ìwọ náà Àdìsá, èèyàn kan náà Àdìsá, ẹ àwọn náà tún wá ládìsá. Ìgbòho ṣàwọ babadami ó ga o. Àdìsá Àdìsá, àwọn Àdìsá màmá nice gan o. Tó gbogbo àwọn Àdìsá ta tí rí tí gbogbo yín fẹ́ báyìí, ẹni yẹ ẹni ẹ̀yẹ ni wọ́n ìṣalábùkù èèyàn. Àdìsá tí èyí náà sì wọ́n náà wò, èjìká tí ò jẹ́ ká ṣe ó jábọ́, ó dúró tí ẹ gbọ̀ngbọ̀ngbọ̀n nígbà ogun le, ó bẹ sign for better for worse pẹ̀lú gbogbo àlàkọjá, ìwà èrí, ìwà òṣìwà burúkú. Ṣe bó fẹ́ nu ẹ sọ fún wa mẹ́wàá ló kà? Ẹ bá mi hashtag ẹ̀ ní ṣòfò ọmọ. Ó fẹ́ nu ẹ sọ fún wa, onígbéyàwó àkọ́kọ́, ìwọ ló ṣe galẹ̀galẹ̀galẹ̀. So ó ti wá lu wọ́n yẹ lọ́dọ̀ èjìká sì tí ò jẹ́ káṣọ jábọ́. Èjìká tó dúró tiẹ̀ gbangbangba, ó wá ní káwọn ẹni ẹlẹ́ni méjìká bá ti sọ wípé òkè òun ò lè bẹ́yàwó kan gbélé o, àfi kẹ́ pé mẹ́ta lọ́wọ́ òun o, gẹ́gẹ́ bí ẹ̀yin Ìsìlámù mẹ́lòó Olúwa wí. Ṣíyẹn wá ní kò ní kí gbogbo wọn fò kò ní ìṣòní mẹ́wòó kó ká òdókódókódókódókódókó, ẹni ẹlẹ́ni ò rántí ilé mọ́ mowó kó ká òdókódókódókódókódókó, orúkọ ní ìwọ ọmọ orí kì í rò nìyàn ẹnu ẹ aṣọ́kó ló fi ń mu. Ah, mo ti máa ń gbọ́ nípa ní tẹnu yín bá tilẹ̀ rí róbótó báyìí, ẹ má bínú ẹ̀yin mọ́mì mi alálùbáríkà, tẹnu yín róbótó, ẹ má bínú. Ẹgbẹ́ yìí, tẹnu yín bá rí kọ́ọ̀fù róbótó báyìí, okó lẹ fi mu, okó lójú ó dà bẹ́ẹ̀, shape okó òun ni shape ẹnu yẹn. Alihamdulilayi, Olúwa ṣeun. Mẹ́wọ́ kọ́ka ẹsẹ̀ pọ̀ fún ẹ o, ẹsẹ̀ pọ̀ fún ẹ o. Àfìgbà tó tẹ́ pọ̀ jọ́ torí tọ́ lọ́run. Gbogbo àwọn marriage woman tó wá ń sábà ẹ, àwọn tó níyàlé tó níyàwó, báwo ló ṣe fẹ́ ṣe é sìn? Wàá ní kọ́ lọ́ máa body shame ìyàwó wọn, ìyálé wọn. Wàá ní kọ́ lọ́ máa body shame ìyálé wọn. Ìwọ ìdè ló jáde jọ́kì náà tó ṣẹ́nu ṣùtìṣùtì bí òbò wèrè sọ̀rọ̀ Lizzy Anjorin, kíyẹn tó gbà sí fún ẹ̀kọ́ tó bọ́ta wá bẹ̀bẹ̀ nígbà tó rí pé ó jura wọn lọ, no be for mouth, ó bọ́ tó wá bẹ̀bẹ̀ ni. Àṣewẹ̀ ò dáa, àṣẹ níbi ní ẹ́ ò jẹ́ káwọn ìyálé ẹ gbádùn ọkọ. Ó wá sọ̀rọ̀ ẹ di mò ń wó kó ká mo kàn pa ẹ̀yin èèyàn one minute ẹ́ mi wó kó ká. Ìwọ ìbá ti jẹ́wọ́, wàláì ìbá ti jẹ́wọ́ la máa wá gbọ́gun eléyìí sí. Ó wá ń ṣe falẹ̀falẹ̀, oníwọ̀n tó bẹ́ẹ̀ nítorí èjìká ẹ̀ṣẹ̀ dó ẹ mọ́jú ni. Ṣé wọ́n lọ́kọ́kọ́ máa dó ni? Ó ti gbàgbé nípa àwọn kan ló ti ń dókó Àdìsá kó tó débẹ̀. Ṣé wọ́n lọ Àdìsá kọ́kọ́ máa dó ni? Kí ló dé? Ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa obìnrin, ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tọ́lọ́ bá ti gbórí ẹwà fákùkọ wa, tá a ti rí bìkan sẹ́rù wa kà, tí wọ́n wá ti ń gbé wa bí ọba ń bẹ̀, ẹ jẹ́ àṣe jẹ́jẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló láyé, ìgbà ò lọ títì. Okay, for example, tó bá wá di 2 years, 3 years, tó bá wá mẹ́yẹ ń kọ́, báwo ló ṣe fẹ́ ṣe life ẹ? No, Àdìsá tó yẹ̀yẹ́ ìyàwó ẹ̀, tó body shame ìyàwó ẹ̀, Àdìsá táwọn èèyàn kọ́kọ́ ọmọ ìyàwó ẹ̀ pé ọ̀rọ̀ bọ̀ níyàwó ẹ̀, ó lọ́ra lára, kò fine, kò ṣeé rí láwùjọ, ó máa ti gbé síta jọ torí Ọlọ́run mẹ́wọ̀ọ́ láká ilé ọkọ yòówù máa ti bímọ síbẹ̀. Ṣe báwọn ìyàwó tó ti bímọ síbẹ̀, àwọn ló ń yẹ̀yẹ́ yìí? Ṣé àwọn ọmọ yẹn sìn, inú wọn á dùn bó ṣe ń yẹ̀yẹ́ ìyá wọn lórí social media, tó ní ìyá wọn ò lè sọ̀rọ̀ tó ẹ, wọn ò lè withstand ẹ, wọn ò lè ṣe this, wọn ò lè ṣe that, ìwọ ló mọ̀rọ̀ sọ jù, ìwọ ló pé jù? Mẹ́wọ̀ọ́ láká kò yẹ kó jẹ́wọ́. I'm totally disappointed in you. I'm disappointed in you. Ṣé àwọn ọmọ yẹn gan pàápàá, ṣé o ti create enemy láàrin àwọn ọmọ yẹn àti bàbá wọn, àbọ̀ create ẹ̀? Ìbéèrè ni, because àwọn ọmọ yẹn máa sọ wípé, What is all this?" Tó bá jẹ́ àwọn ọmọ tó wà òkè dáadáa ni, tó bá jẹ́ àwọn ọmọ tó ti gbọ́n ni, wọ́n á ní wọn yẹ̀yẹ́ àwọn parents àwọn, wọn yẹ̀yẹ́ ìyá àwọn rí lórí social media. This is first time, nítorí riffraff tí daddy gbé wá sílé, nítorí nonentity tí daddy gbé wá sílé tó fẹ́ níyàwó. Ẹ wo bó ṣe gbé mummy àwọn sórí social media. Before you know sí, wọ́n gbé fọ́tò ìyá àwọn ọmọ ọlọ́mọ síta. Ẹ máa gbé wo ìyáálé mẹ́wàá ló kàrẹ́ o, ìyáálé tó ń búre mẹ́wàá ló kà. Why you? Kí ló dé tó jẹ́ wọlé lè ṣẹlẹ̀ sí? Why? With your little experience on social media, pẹ̀lú gbogbo tójú ti rí lórí social media, pẹ̀lú gbogbo experience tó ti ní lórí social media, pẹ̀lú bó ṣe bẹ́ẹ̀ drag ọkọ ẹ tó, ṣó wáyé kí anybody kó wá wọnú inbox ẹ wá, kó wá bú ẹ, kó wá sọ pé ìyáálé ẹ ló rán wọn sí ẹ, kó wá ní ìyáálé ló rán wọn sí ẹ? O tún wá ń proud pé wọn ò bí wọn da kọ́ play voice note. Wòós wòós wòós, kí ló ń pè ẹ́?
Mẹ́wàá kọ́ka gbogbo voice note ẹ lọ́ọ́ máa dà síta. Wàá paná eléyìí tì. Ẹ bá mi ṣe, ẹ bá mi hashtag gbogbo àwọn blog, because òun náà máa ń ṣe ẹnu ṣọ̀tì ṣọ̀tì sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ jẹ́ kó gbẹnu sí mic lórí ọ̀rọ̀ Mẹ́wàá Lókà. Wàá paná ètì lórí social media, wàá pàtì. Ah, Mẹ́wàá Lókà, ilé ọkọ ọdún kan tó ò tí ì bímọ sí, tó wá rò pé ó ti wà ní heaven, ìwọ ló ní gbogbo ẹ̀. Tó ẹ̀yin yẹ́yìn bàbá, mo kàn ní sáré wá gbẹnu sí mic ni. Ẹ jọ̀ọ́, wá bá mi raṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra bag. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ lọ wo àwọn videos tí mo ṣe, kẹ́ lọ wo àwọn aṣọ ìgbàlódé, àwọn aṣọ tó mú yes, àtàwọn báàgì tó wà pa. Ẹ bá wa rajà, ojú òní tì yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu man power, àgúnmu jẹ̀díjẹ̀dí, mẹ́wọ́n kọ́ká, ìwọ náà lè wàá rà o, wàá ra àgúnmu man power o, tó dà pé o fẹ́ràn oko. Tó bá yẹ pé márùn lọ́ndún ẹ tẹ́lẹ̀, tẹ́nu ẹ ń yọ̀ kiri lé, tó jẹ́ arímúmí, tó ń polongo, wọ́n ṣẹ̀ṣẹ̀ dún ẹ tán ni. Èho hijab sister, hijab sister, kí ni wọ́n bá ṣe fún ẹ? That is why I love myself. When they attack me, I don't attack. When they fire me, I don't fire back. Yes, because I know once I fire back, nǹkan máa bàjẹ́. So I will check it, I will let go. Ah, Ọlọ́run, ẹ̀mí tí màá fi máa mọ̀ ṣe túbọ̀ fi fún mi. Ẹ Mẹ́wàá ló kà, wá ra àgúnmu manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ra oògùn lóríṣiríṣi, àwọn nǹkan tẹ́ bá fẹ́. Ẹ mi fẹ́ kí fídíò yìí kó gùn jù. Wọ́n ní ti diabetes, jẹ̀díjẹ̀dí, manpower, flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Wọ́n ní ní iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra body cream, ẹ̀yin náà bí Lady K ṣe ń glow. Iléeṣẹ́ Danari. Ẹ̀yin daddy mi, what are you waiting for? Ẹ̀yin mummy mi, ẹ má jẹ́ kóbìnrin kan body shame yín, ẹ má jẹ́ kó body shame yín, ẹ jọ̀ọ́. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú, kọ́ òun wọlé fún mi ni bó ṣe jẹ́ ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product yẹn, jọ̀ọ́, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin náà pè mí. Ojú òní tì wá mí níwájú gbogbo yín tí láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ bá wa ká lọ, ire o. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, kẹ́kọ̀ọ́ bá wa share. Kò sí ohun tó jẹ́ gbélé wa ètò. Ẹni tó ń advice àwọn èèyàn kiri lórí íńtánẹ́ẹ̀tì, ẹni tó ń counsel àwọn marriage woman, òun nìyẹn o. Òun ló fọkọ ṣẹ̀ sí yẹn o. Ó dàbọ̀.